Kí ni Wòlíì Israel Nasiri sọ nípa àwọn kábíyèsí tó ń wá ìṣubú Olóyè Sunday Igbowó Òòṣà? Kí ló máa ṣẹlẹ̀ láàrin Ọba Owóadé, Aláàfin tuntun, àti Ibà Gani Adams? Nǹkan tó ń bẹnu fọ́nrán yìí lágbára o. Kò ṣeé kó lọ́rọ̀ yìí o, ẹ̀yin èèyàn wa, nítorí Wòlíì Israel Nasiri tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí o, ohun tí ó máa ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí ìran tí wọ́n sọ nípa ohun tó ṣeé ṣe kí Aláàfin ṣe fún Ibà Gani Adams, tó jẹ́ wípé á dùn Ibà Gani Adams gidi gan, ṣùgbọ́n kò sóhun tán máa lè ṣe sí i. Ẹ ṣe sì mọ̀ wípé ọba ba lórí ohun gbogbo. Àmọ́ ọ̀rọ̀ yìí, Ọlọ́run má jò dá wàhálà tó pọ̀ lẹ̀, nítorí pé ohun tí Wòlíì Israel Nasiri ní kábíyèsí máa ṣe yìí, ó máa lágbára púpọ̀. Ọ̀rọ̀ máa kan àwọn pásítọ̀ tó jẹ́ pé social media náà fi popular, gbogbo wọn ni bàbá yìí fi ìran kìlọ̀ ránṣẹ́ sí o. Kódà ọ̀rọ̀ jáde sáwọn kábíyèsí lóríṣiríṣi, àwọn kábíyèsí tó ń wá ìdàgbàsókè orílẹ̀-èdè àtàwọn kábíyèsí tó jẹ́ pé òdì kejì ni wọ́n wá, tó jẹ́ pé iṣẹ́ tí wọ́n ń ṣe láti wá ìjákulẹ̀ orílẹ̀-èdè ni o. Ẹ̀yin èèyàn wa, nǹkan bẹnu fọ́nrán yìí o. Wòlíì Nasiri Israel sọ̀rọ̀, ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ lẹ́nu wọn.
Orí Ọba Ọ̀wọ́adé, ọba Ọ̀yọ́ tuntun tí ó fẹ́ gorí àlééfà yìí, mo rí òun àti Gani Adams, òun àti Gani Adams wọ́n ń jà. Gani, mo dẹ̀ rí i pé ó bọ́ aṣọ lọ́rùn Gani Adams, ó gba fìlà lórí ẹ̀. Ẹ sọ fún Gani Adams o, àti ọba Ọ̀yọ́ àti Ọ̀wọ́adé àti àwọn èèyàn rẹ̀, tí Gani Adams kò bá gbàdúrà kó ráàánú gbà, kó dẹ̀ kíyèsára ohun tóun yóò ṣe nílẹ̀ Yorùbá lákòókò yìí, ọba tuntun tó jẹ ní Ọ̀yọ́ yìí yóò rọ̀ lóyè. Tí ò bá rọ̀ lóyè, bóyá àánú sọ̀rọ̀ àbí káfọlòmíì jọ káfọlòmíì pààrọ̀ rẹ̀. Bó bá dẹ̀ ṣe, kò sí tí ó ṣẹlẹ̀. Ariwo máa pọ̀, bọ̀dì kò ní sí tí ó ṣẹlẹ̀. Ẹ lọ kọ́lẹ̀ o. Ìtọ́ba, ẹ jẹ́ kí mẹ́sẹ̀gì ó dọ́dọ̀ gbogbo ọmọ Yorùbá. Ní ìtẹ̀síwájú, mo rí tẹlifíṣàn tí òjò ń pa tó pọ̀, òjò ń pa tẹlifíṣàn yẹn pọ̀. Mo wá rí onírúurú àwòrán àwọn ènìyàn, ìránṣẹ́ Ọlọ́run àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mo rí nínú ẹ̀. Láìpẹ́, àti tẹlifíṣàn àti àwòrán, gbogbo ẹ̀ dẹ̀ pòórá. Olúwa, kí ni ìtumọ̀ àti àpẹẹrẹ ohun tí ẹ mú mi rìn? Ọba àwọn bá sọ fún mi wípé kí n pẹ̀lú ọ̀nà síwò. Ọ̀pọ̀lọpọ̀ àwa tá a fi media popular, owó ò ní pẹ́ pàjọba wa rẹ́ tí a bá yí padà, tí a bá yí padà kí a ṣe àwọn àtúnṣe. Pé àṣírí tí mo rí fẹ́ mọ̀ pé mo sọ ní ìgbà kan ní ọdún tó kọjá pé mo rí pé mo ń lu tẹlifíṣàn, pé mo dẹ̀ béèrè, Olúwa sọ pé ní 2025 òun máa gbé àwọn wòlíì òkùnkùn dìde láti bá mi jà lórí media. Ó sì ṣẹlẹ̀ o. Gbogbo àwọn tí Ọlọ́run rán mi sí orílẹ̀-èdè yìí, a mà ti rí wá sí ìmúṣẹ. Ní ìgbàdúrà kíran gbogbo ṣe o. Arán mi kí n sọ fún gbogbo àwa tí a fi media popular pé ewu àti wàhálà ńlá wà wájú wa níwájú ọba àwọn ọba. Ní ìtẹ̀síwájú, ẹgbẹ́ eléyìí, ẹgbẹ́ eléyìí, mo rí ní ìtẹ̀síwájú, mo rí àwọn ọba ilẹ̀ Yorùbá, wọ́n pọ̀ ní ibì kan. Àwọn kan wà, wọ́n dé adé. Àwọn kan gbé, àwọn tó dé adé yẹn, wọ́n gbé ìgbálẹ̀ dání, ọwọ̀. Àwọn kan wà ní apá tó pọ̀ tó pọ̀ jù àwọn tó gbé adé àti ìgbálẹ̀ yẹn, wọ́n wọ aṣọ Nàìjíríà flag, wọ́n dẹ̀ gbé àpótí ẹlẹ́sọ̀ dání. Àwọn tó gbé àpótí ẹlẹ́sọ̀ dání àtàwọn tó wọ aṣọ Nàìjíríà yẹn pọ̀ times seven Àwọn tó wọ adé àti ìgbálẹ̀ dání. Olúwa, kí ni ìtumọ̀ tí mò ń rí? Ẹ ọba àwọn bá sọ fún mi wípé n tí mò ń rí ni wípé àwọn tó gbé ìgbálẹ̀ yẹn ni àwọn ọba kan wà nílẹ̀ Yorùbá tí wọ́n ń ṣiṣẹ́ takuntakun kí ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá kó lè àtàláfíà rẹ̀ ó lè padà, pé àwọn yẹn ló ń ṣiṣẹ́ ìtẹ̀síwájú, pé àwọn tí mo rí tó wọ aṣọ Nàìjíríà àti àpótí ẹ̀lẹ́sọ̀, pé àwọn ọba tó ń ṣiṣẹ́ fún àwọn olóṣèlú àti Nàìjíríà ni mo rí tó pọ̀ ẹ̀. Ìpè bí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá yóò bá ní àlàáfíà, tí àlàáfíà yóò bá bá wa, tí ìtàn wa ò ní dàbí ìtàn àwọn ilẹ̀ Haúsá, Niger Delta tó ń ṣe wọ́nranwọ̀nran, wípé àdúrà gidi la ó gbà kí àwọn ọba tí wọ́n ṣiṣẹ́ fún òṣèlú kóun lè fọwọ́ tọ́ wọn, kọ́lọ́run yí wọn padà. That is another one.
Tó ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn nípa gbogbo èyí tí bàbá yìí sọ, pàápàá gbogbo ìran tí wọ́n sọ nípa Olóyè Sunday Igbòho, nípa àwọn kábíyèsí lóríṣìíríṣìí, gbogbo àrà tí wọ́n ní wọ́n máa dá gẹ́gẹ́ bí ìran tí wọ́n rí. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé o, ẹ dá sí i, ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. À ń lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, ẹ pè WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.